Olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ òṣèlú fún igbákejì ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, ìyún Special Adviser on Political Matters to the ex-Vice President of Nigeria in Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ìyún Ọ̀gbẹ́ni Babafẹ́mi Ojúdú, ó mà ti sọ nǹkan tó ṣẹlẹ̀ ní ilé gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ mínísítà fún ohun tó ń lọ nínú ìlú ní orílẹ̀-èdè yìí àná, ìyún Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá ní Èkó, tó sì jẹ́ kó di mímọ̀ pé aṣíwájú dáadáa, olóṣèlú dáadáa àtẹni tó mọ nǹkan tó ń ṣe òun ní Arẹ́gbẹ́ṣọlá. Lásìkò tí Babafẹ́mi Ojúdú tó ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́ tí Arẹ́gbẹ́ṣọlá dá sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tó pè ní Ọmọlúàbí Progressive Caucus, ó ní Babafẹ́mi Ojúdú ló mà tú àṣírí yìí. Babafẹ́mi Ojúdú ní ẹgbẹ́ Ọmọlúàbí Progressive Caucus tí Arẹ́gbẹ́ṣọlá dá sílẹ̀, ó jẹ́ ẹgbẹ́ gidi àti ẹgbẹ́ pàtàkì tó ń ṣe dáadáa fún àwọn tó ń ṣe òṣèlú onítẹ̀síwájú tó ń pè ní progressive politics. Babafẹ́mi Ojúdú ní àwòkọ́ṣe àwọn tó jẹ́ àwòkọ́ṣe fún gbogbo olóṣèlú dáadáa ní ilẹ̀ Yorùbá àti Nàìjíríà ìyẹn ní aṣíwájú ọ̀ràn Yorùbá ní olóògbé Jeremiah Ọbáfẹ́mi Oyèníyì Awólọ́wọ̀. Ó ní ó ṣeni láàánú wípé ọ̀pọ̀ àwọn olóṣèlú ní ò tọpasẹ̀ bàbá náà mọ́, ṣùgbọ́n tó ní ipasẹ̀ ó ní Arẹ́gbẹ́ṣọlá ló ń tọ̀, tó sì ní ẹgbẹ́ Ọmọlúàbí Caucus, ìyẹn Ọmọlúàbí Progressive Caucus tó dá sílẹ̀, ipasẹ̀ Awólọ́wọ̀ náà ni wọ́n ń tọ̀. Ó wáá gba àwọn ọmọ ẹgbẹ́ Ọmọlúàbí Progressive Caucus nímọ̀ràn wípé ká túbọ̀ múra síṣẹ́ takuntakun sí o, kí wọ́n sì máa tọpasẹ̀ Awólọ́wọ̀ lọ, nítorí pé èrè wà níbẹ̀ lọ́jọ́ iwájú. Babafẹ́mi Ojúdú wá jẹ́ kó di mímọ̀ wípé ohun tó jẹ́ kí òun bọ̀wọ̀ fún Arẹ́gbẹ́ṣọlá tó pè láṣíwájú òun fúnra òun ni ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ilé ẹ̀ ní ìpínlẹ̀ Èkó láìpẹ́ yìí. Ó ní níṣe ni Arẹ́gbẹ́ṣọlá ló wà lẹ́kọ̀ọ́ náà wà ńbẹ̀ lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ làwọn olóṣèlú kan tí wọ́n ti kúrò lẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá tí wọ́n ti sá lọ sí ibòmíì, ó náà padà wá ilé Arẹ́gbẹ́ṣọlá láti wá bẹ̀bẹ̀ wípé àwọn ti ya ọmọ onínàkúnà, àwọn sì ti ṣetán, àwọn ti ronúpìwàdà láti wá padà sí ẹ̀yìn ẹ̀. Ó ní ọ̀rọ̀ tí Arẹ́gbẹ́ṣọlá sọ fún wọn lọ́jọ́ náà ó yà òun lẹ́nu, ó sì jẹ́ kí òun túbọ̀ bọ̀wọ̀ fún Babafẹ́mi Ojúdú. Ó jẹ́ kó di mímọ̀ pé níṣe ni Arẹ́gbẹ́ṣọlá sọ fún wọn pé kò lè, ó ní kí wọ́n tó lè padà sẹ́yìn òun, kí gbogbo wọn kọ́kọ́ lọ fi àpẹẹrẹ àti àmì hàn wípé àwọn ti ṣetán láti ja ìjàngbara fún ìdájọ́ òdodo, òṣèlú ìtẹ̀síwájú àti àwọn nǹkan rere nínú òṣèlú Nàìjíríà, bí bẹ́ẹ̀ kọ́ wọn lè padà sí ẹ̀yìn òun. Babafẹ́mi Ojúdú ní bí òṣèlú Nàìjíríà ṣe rí, bí olóṣèlú kan tó bá rí páwọn tó lẹ́nu tó sá kúrò lẹ́yìn ẹ̀ fẹ́ padà wá, wọn ní tọwọ́ tẹsẹ̀ òun á sáré gbà wọ́n. Ṣùgbọ́n ní ọ̀rọ̀ tí Arẹ́gbẹ́ṣọlá tó sọ yìí fi hàn pé kò kàn wá irú wá ògiri wá, àwọn tí ó lè tọpasẹ̀ Awólọ́wọ̀ tí ó lè ṣe dáadáa ní òṣèlú ló fẹ́ kó wà ní ẹ̀yìn rẹ̀.